Òdì.
Ṣé tọ́lá kò lè lè ní?
Tọ́lábù ni nuridu alwahda bayna al-umma, alwahda bayna al-ulama, bayna al-muslimin. Bàbá wa ṣe fatia sí tọ́lábù ni. So bàbá wa ọlálẹ́sẹ̀, ẹ bá wa wí nǹkan kan sí alálẹ̀ àdàbíyà. Ọ̀yá. Má bínú bó ṣe gbà ní o. Mo ti ẹ̀kẹ́ nílò ilé ìbí lọ́sìn nìkan.
Alhamdulillahi rabbil alamin.
Ọ̀rẹ́ sọ̀rọ̀ ẹni.
Alhamdulillahi rabbil alamin. Arrahmanir rahim maliki yawmiddin. Allahumma salli ala sayyidina Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Salatan makrunatan bil ihsan ala khairil muhsinin. Adúpẹ́ fún Ọlọ́run. Adúpẹ́ fún Ọlọ́run. Àtúndúpẹ́ fọ́lọ́run lẹ́ẹ̀kan sí. Ọ̀nà ọpẹ́ wa náà pọ̀ púpọ̀ lórí pé kí ni ó mú èròǹgbà wa ṣẹ. Iradatu rabbi intuwa fíkì mọ̀rọ̀dánà yakun amruna bima nashahu wa yanfa'in. Èrò wa tá a gbà pa wá bí lénìí, Ọlọ́run ní kó ṣe déédéé tọlọ́run. A mà dúpẹ́ fún ẹ púpọ̀ o. Àwa tá a wá, Ọlọ́run ní á débí dáadáa. Bàbá wa tá a wá bá, Ọlọ́run ní á bá wọn dáadáa. Ẹnu díẹ̀ náà di ọpẹ́ wa nù. Gbogbo yòókù náà tó ṣe lóore fún wa, Ọlọ́run gbà á lọ́pẹ́ fún wa. Ọlá Muhammad al-Karim. Bákan náà, gẹ́gẹ́ bí ìṣe tèmi, gbogbo àwọn alálẹ̀ wa, Ọlọ́run bá wa kẹ́ gbogbo wọn.
Tó jẹ́ kí wọ́n béèrè.
Gbogbo àwọn alálẹ̀ àdàbí, Ọlọ́run bá kẹ́ gbogbo wọn. Alálẹ̀ màrìkàsí, Ọlọ́run bá kẹ́ gbogbo wọn. Gbogbo àwọn alálẹ̀ zùmọ̀lá, Ọlọ́run bá kẹ́ gbogbo wọn. Alálẹ̀ ìdílé ẹnìkọ̀ọ̀kan wa náà, Ọlọ́run bá kẹ́ gbogbo wọn. Bismillahi qul huwallah. Qul huwallah. Láì wá ní fàágùn mọ́, wọ́n lẹ́ni tí a bá torí ẹ̀ padìẹ, igbá àyà ní máa jẹ. Ìwé kéré náà. Bàbá wa Al-Mufti, ẹ dákun bá àdámọ̀ wọn. Ọ̀rọ̀ tèmi ò ní gùn mọ́. Akánwò mi kó ṣe pé àwọn kan náà gbogbo wa yìí jọ fi ṣàdúrà fún wọn, ká sì fi nǹkan kan lé kí wọn tó wá ṣàdúrà fáwa náà padà. Ipò tẹ́ ẹ dé yìí, àfihàn ilé Ọlọ́run lọ́wọ́ o. Àfihàn ilé Ọlọ́run lọ́wọ́ o. Gbogbo ohun téèyàn bá fi sọ Ọlọ́run, kò sí nǹkan kan tí ó ṣe nǹkan náà. Ọlọ́run dákun bá wa mójútó yín. Bá wa mójútó yín. Ibi tẹ́ ẹ ti máa rá sọ, Ọlọ́run sọ yín bẹ̀. Ibi tẹ́ ẹ ti máa rá sọ, Ọlọ́run sọ yín bẹ̀. Gbogbo ẹ ti jóyè ọ̀rọ̀ sísọ. Ọlọ́run má jẹ́ sì sọ, má jẹ́ sì wí, má jẹ́ sì gbọ́, má jẹ́ wọn sẹ̀yìn náà gbọ́. Albarka ní Muhammad wájú Ọlọ́run. Èyí tá a wájọ wí tí mo fẹ́ kí ahọ́n wa ó jọ papọ̀ ni pé a fi lé ẹ lọ́wọ́, a fi lé ẹ lọ́wọ́, Mufti Diyari, Mufti Biladi wà ní àpapọ̀.
A fi lé ẹ lọ́wọ́. Bàbá Mufti Diyari.
A fi lé ẹ lọ́wọ́. Kó má máa kú, kó má
Ilẹ̀ Yorùbá.
A fi lé ẹ lọ́wọ́. Kó má máa kú, kó má sáré.
A fi lé ẹ lọ́wọ́.
Kó má máa kú, kó má
sáré. A fi lé ẹ lọ́wọ́.
A'udhu billahi min kulli sharrin.
A fi lé ẹ lọ́wọ́.
Wa min kulli hasidin kafata.
A fi lé ẹ lọ́wọ́.
Wa min kulli sharri kulli jairin.
A fi lé ẹ lọ́wọ́.
A fi lé ẹ lọ́wọ́ o.
A fi lé ẹ lọ́wọ́.
A fi lé ẹ lọ́wọ́.
A fi lé ẹ lọ́wọ́.
Kó má yàn kú, kó
Kó má sàárẹ̀, àfi ilé ẹ̀ lọ́wọ́.
Kó má sì wí, kó má ṣàgbákò.
Àfi ilé ẹ̀ lọ́wọ́.
Bismillahi lilafi. إلى قريش لا فيهم إلا الشتاء والصيف فليعبدوا هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم. سبحان ربك.
Àmín. A ti sọ kalẹ̀ báyìí sá. Yẹn là ń retí. Ọmọ ní fèrè lọ.
Kódà Àdíkì.
Akárà ọkùnrin.
Dá ọpẹ́ fún Ọlọ́run bá.
Adá ọpẹ́ fún Ọlọ́run.
Adá ọpẹ́ fún Ọlọ́run.
Adá ọpẹ́ fún Ọlọ́run ọba.
Ah, mo dúpẹ́ púpọ̀.
Bàbá láwọn máa dúpẹ́ púpọ̀ o.
Ah, lọ́wọ́ jama Ittihad.
Lọ́wọ́ jàmá gbogbo tí ń jẹ́ àdàbíyà.
Ẹ̀kọ́ Islam.
Nílùú Gìjó.
Ẹ̀kọ́ Islam.
Bàbá lẹ́kọ̀ọ́ Ìsìláàmù.
Òun nìrìn yìí.
Òun náà nìrìn yìí.
Ọ̀tọ̀ ni ká máa sọ̀rọ̀ lẹ́nu.
Ọ̀tọ̀ ni ká máa sọ lọ́rọ̀.
Ọ̀tọ̀ ni ká fi wùwà.
Ọ̀tọ̀ wá ní ká máa wù níwà.
Ọ̀rọ̀ ẹnu ẹlòmíì ó dáa púpọ̀.
Ọ̀rọ̀
Yóò máa sọ yí pé ní ìṣọ̀kan ìṣọ̀kan lòún wà fún ẹ má bínú sá.
Ẹlòmíì ó máa sọ̀rọ̀ wípé ni wá ìkọ̀ọ̀kan náà ní.
Máa pè ń padà. Bẹ́ẹ̀ ni eléyìí tẹ́ ẹ wá ṣe yìí.
Àmọ́ èyí tá a ṣe yìí.
Ah, ó dùn mọ́ mi púpọ̀.
Bàbá ló dùn mọ́ wọn púpọ̀.
Ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ bàbá wa Mufti.
Àfáà mi.
Tó tún pé bákan ni.
Ah, ẹ mọ̀ pé wọ́n ní ọmọ èké ò lè ṣeré gbogbo ọdún.
Bàbá ní ọmọ kékeré lè wà pọ̀ fógún ọdún.
Gbogbo ọmọ tó bá fẹ́ràn, gbogbo ọmọ kékeré tó bá fẹ́ràn mímọ̀.
Bẹ́ẹ̀ ni ọmọ kékeré tó bá fẹ́ràn mímà.
Tí àdánwò ò bá dé.
Tádánwò bá kọlù.
Yóò fẹ́ràn rẹ̀ tó fi kú ni.
Yóò fẹ́ràn rẹ̀ tí èkú ni.
Mi pẹ̀lú Sheikh Muhyiddin.
Bẹ́ẹ̀ ni wọ́n ní àwọn bàbá wa Mufti àti bàbá wa Díkí.
Ah, a mọ̀ fa nǹkan púpọ̀ o.
Ará mọ́fà kan púpọ̀ o. Wọ́n fa tó dáa púpọ̀. Bàbá Mufti àti bàbá wa Mísánà Dàbíyà ní ìlú Ògìjò.
Àwa yìí fẹ́ kí nǹkan kí jáwù kó.
Allahu Akbar.
Because torí pé ẹ mọ̀ pé ẹ mọ̀ wípé ní kí ni kó dọ́ọ̀lù.
Bàbá láwọn ìfẹ́jọ́ dọ̀ọ̀l kí gbogbo ẹ̀ pátá kó máa wà active ni.
Ní Kòròdú lè ní.
Ní Kòròdú yìí lónìí.
A ní mọ́jímọ́wù.
Bẹ́ẹ̀ ni wọ́n láwọn alákòjọ.
Tata sàjára di mubaraka. Ní gbogbo ọjọ́ Jímọ̀.
Ní gbogbo ọjọ́ Jímọ̀.
A máa mú kọ̀díyà wá sábẹ́ igi yẹn.
Tí wọ́n sì máa mú ìdájọ́ wá sí abẹ́ ẹbẹ̀.
Ní tó ń kó àkùbá wá kà wá sọ.
Ní tó kálukú bá gbọ́yé kó wá wí tiẹ̀.
Láti bẹ̀ ẹ mọ̀ ẹ nígbà pé ìwò tíra dáadáa o.
Láti bẹ̀rẹ̀ lórí ti ọkọ̀ kódà pé ìrìnà rí kiri tó.
Àtún kọ́lá gbogbo àwọn tó jẹ́ àwọn lecturer ní yunifásitì. Wọ́n á wá.
Wọ́n wá bẹ́ẹ̀.
Torí kìíní yẹn wà interesting gan. Because torí pé ẹ̀kọ́.
Torí pé kọ́.
Kò síbi téèyàn ti lè yé.
Kò síbi tá àti lè hé.
Ẹ̀kọ́ ló mú èmi pẹ̀lú wọn mọ́ra la títí
Ẹ̀kọ́ ló mú bàbá wa Mufti àti bàbá mísánà Àdàbí ní ìlú Ògìjò mọ́ra.
Ẹ pé ẹlòmíín bẹ ẹ pé ọ̀nà títí wọn ọ̀tọ̀ ni.
Ọ̀nà tí wọ́n tọ̀.
Ọ̀nà tó ń kàkú máa tọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹ gẹ́tì wọn Ọlọ́run níjọ́ burú fún ẹ lára.
Ọlọ́run níjọ́ burú fún yín o.
Èyí tẹ́ ẹ ṣe yìí.
Èyí tẹ́ ṣe yìí.
Ó tún ń ṣò wípé ní tẹ́ ń sọ
Ó tún fi hàn pé n tí bàbá wa Aláàjì Àgbà ń wí lánàá ni.
Lẹ́yìn tẹ́ ń ṣe lánàá.
Ní tá ń ṣe lánàá ni.
Òun náà tún ní tèmi.
Òun náà ni tòní kò yàtọ̀.
Because tí kì bá sẹ́yìn.
Bí ò bá sẹ́yìn.
Gbogbo àwọn jàmáà wa yìí.
Gbogbo àwọn jàmáà yìí.
Àti àfáwà làádábí.
Mi ń bọ̀ yín gbàgbé yín bá wọn kò bá ti possible.
Kò bá ti possible.
Tí alákọ̀ àárín mi pẹ̀lú yín ò bá dá lánàá.
Bí ìbáṣe yín ò bá dá lánàá.
Àdúgbò wọn àwọn àjọjọ wà ń bẹ̀ ni.
Allahu Akbar.
Àwọn ni ò jẹ́ kí n tí ì wá.
Àwọn náà ti jẹ́ bàbá wa.
So mo dúpẹ́ lọ́wọ́ yín púpọ̀.
Bàbá láwọn mọ̀ dúpẹ́ o.
Mo dúpẹ́ lọ́wọ́ yín púpọ̀.
Bàbá láwọn dúpẹ́ o.
Mo wá dúpẹ́ fún àfá Ibrahim.
Bàbá láwọn tó dúpẹ́ fún bàbá wa Spíkà wa.
Ibrahim. Ah, àfá dáadáa ni mo.
Wọ́n láfa dáadáa ni wọ́n ara ọ̀kan mi.
Ara òkà mí náà
Ẹ bẹ́ẹ̀ ni sà.
Téèyàn bá ń kọ́ ọmọ ń kéwú,
Bí a bá ń kọ́ ọmọ ní kéwú,
ó yẹ kí community máa ṣàánú ẹni tí máa kọ́ ọmọ ń kéwú.
Ó yẹ kí àdúgbò kan máa ṣàánú ogun ẹni tí wọ́n kọ́ ọmọ kéwú.
Àgbẹ̀dẹ transformer ò tí ì kún báyìí ńgbà náà.
Ee, àgbẹ̀dẹ transformer kì í kún bẹ́ẹ̀ nígbà náà.
Mo bá wá ńjọ́ náà lọ́hùn-ún.
Bàbá ní bàbá débẹ̀.
Máma wá wo ìpè ní.
Àwọn ọmọ òpè àfa yìí tó wá jókòó báyìí.
Àwọn eléyìí tún ní mọ́ ní ìjà wa lọ o.
Ee, ẹ̀mẹ̀ ìmọ̀ tún ní mọ́ ni o.
Wàláì bó ṣe rí nu.
Ẹ̀ á
Kò tí ì kún rárá o, inú gbọ́lá máa gbà á máa Ọ̀kadà débẹ̀ ni.
inú gbó ni. Ọ̀kadà ní mọ́tò débẹ̀.
Máma wá wò pé ní àfa yóò sì dúró síbẹ̀.
Ẹ̀yọ́ sì dúró síbẹ̀.
Wọ́n máa rìn bẹ́ẹ̀ ni wọ́n tún máa fẹ́ gbadá ní àwọn ọmọ ilé àwọn ọmọ
Wọ́n tún máa fẹ́ gbadá ní ẹ̀yọ́ ọmọ.
Ah, ó náà wà nílé ni.
Òun ní lónìí.
Mo bá yín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Bàbá láwọn bá yín dúpẹ́ o.
Àmọ́ kíní kan èèyàn oníṣe kíní kan kó gbé lọ́dọ̀ Ọlọ́run.
Nǹkan kò gbé lọ́dọ̀ Ọlọ́run o lọ́mọ bẹ́ẹ̀, èyí tó bá ń ṣe ni omójútó.
Báwọn bàbá àtàná ò bá ṣe wàhálà.
Báwọn tà náà bá ṣe wàhálà.
Àníròyìn kò sí ní tí ó ṣẹ́kù.
Kò sí tí ó ṣẹ́kù o, kí là fẹ́ mọ̀mọ́lé.
Là ń dákọ̀ àwọn àgbàlagbà
Alálẹ̀ àdàbíyà. Àwọn alálẹ̀ wa.
Àwọn alálẹ̀ là ń dákọ̀ àwọn alálẹ̀ yìí nísìnyí. Torí ibi tí wọ́n lọ lélẹ̀ mọ́ inú igbó ní lánàá.
Ibi tá lọ lẹ̀ mọ́ láìgbà náà inú igbó ni náà sọ di.
Wọ́n wá sọ dìlú.
Wọ́n sọ dìlú.
Wọ́n sọ di táà.
Wọ́n sọ di town.
Ọlọ́run ò ní fi yín lẹ̀ ńgbà.
Ọlọ́run ní fi yín lẹ̀ ńgbà kankan.
Lọ́kọ̀lá ànábì Muhammad.
Ọlájọ́ kan sọ Ọlọ́run.
Wọ́n á gbé ní ìfẹ́.
Ìfẹ́.
Ariwo tí bàbá wa Sheikh Adam náà ń pa nìyẹn.
Ariwo tí bàbá wa Sheikh Adam panu.
Ariwo tí bàbá wa Sheikh Kamaldeen ń pa
Ariwo tí bàbá Alájà àgbà pa nánu.
Ariwo tí bàbá wa Alágbàjì pa
Ariwo tí bàbá Alágbàjì pa nánu.
Ọlọ́run fi àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí àwọn àfáà pọ̀.
Ọlọ́run fi àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí ó fi ṣọ̀ṣọ́. Àwọn àfáà pọ̀.
Ní Ṣakí.
Wọ́n pọ̀, wọ́n pọ̀ káàkiri gbogbo ayé.
Nìbàdàn. Nígbà láwo.
Láwo.
So Ọlọ́run ẹnìkan lọ́lọ́run máa fi sadé.
Ẹnìkan ló máa fi sadé.
Ọlọ́run tó fi wọ́n sadé.
Ọlọ́run tó fi wọ́n sadé.
Ó fi wọ́n ṣe wúlò làázmì.
Ó fi wọ́n ṣe, ó ṣà wọ́n yẹ.
Ọlọ́run kó sàwọn náà bẹ́ẹ̀.
Ọlọ́run kó ṣàwọn náà bẹ́ẹ̀.
Ọlọ́run Ànábì Muhammad. Mo dúpẹ́ fún bàbá Al-Mufti Al-Am.
Bàbá ní àwọn dúpẹ́ fún bàbá wa Mufti.
Ẹ bá máa yí pé ní ẹ gbé Mufti gbogbo Ògìjó dìde ní.
Bàbá ní táwọn bá mọ̀ pé bàbá Mufti Ògìjó bọ̀.
Wọ́n wà nínú mọ̀wákábà yín. Èmi ó sọ fún Sheikh Aládẹ pé ẹ dúró, èmi ní bọ̀ wá kí wọn.
Bàbá ó ní àwọn làwọn bọ̀ wá kí wọn.
Mo ní èmi ní bọ̀ wá kí wọn.
Bẹ́ẹ̀ ni.
Torí pé ní alákàntí mi láàrin pẹ̀lú kìíní ó ṣe dáadáa.
Ó ṣe dáadáa púpọ̀.
So kò jẹ́ ká lè gba nǹkan tí lọ́wọ́ ara
Àwọn náà dúpẹ́ fún bàbá wa aládìẹ tí wọ́n bójú wa jẹ́ lọ́dọ̀ Musa.
Ọlọ́run mọ́sá bá mi dúró tì í.
Èèyàn ọlọ́ba dúró tì yín o.
Pẹ̀lú yẹn àtàwọn àlùfáà àti Fadnos.
Àtàwọn bàbá wa Fadnas. Fadlun Nabi.
Ok, ó kọ jẹ̀bi ẹ̀ wọ́n ṣọ́ọ̀tì nẹ̀ ni.
Fadlun Nabi.
Fadlun Nabi.
Allahu Akbar.
Ọlá náà ń bẹ lára wọn.
Alhamdulillah.
Ẹ ti rí ọlá lára ẹni tí bá ń fà nábì yìí.
Ẹni tí bá ń fà nábì fún nǹkan.
Lọ́lá.
Ànábì ti sọ̀kalẹ̀ sí wọn lára.
Ọlọ́run yóò Ọlá ẹ̀ Nábì Muhammad.
Sallallahu alaihi wasallam.
Mo dúpẹ́ lọ́wọ́ ẹ.
Bàbá láwọn dúpẹ́ lọ́wọ́ gbogbo wa.
Ọlọ́run jẹ́ ká bára.
Ọlọ́run jẹ́ ká bára wa kalẹ̀.
Eléyìí ẹ̀yin lọ́lọ́run fi ṣàánú.
Eléyìí bàbá ní ipò yìí ẹ̀yin bàbá Ọlọ́run fi ṣàánú.
Ẹ̀yin àfáà.
Ẹ̀yin àfáà.
Táwa jọmọ kéwú lọ́lọ́run fi lè ṣàánú.
Bàbá ní táwọn jọmọ kéwú yín lọ́lọ́run fi ṣàánú.
Adúrú gbogbo èèyàn tó wà nílẹ̀ Yorùbá.
Ládùúrú gbogbo èèyàn tí ń bẹ́lẹ̀ Yorùbá.
Lẹ́kọ̀ọ́ nìkan.
Lẹ́kọ̀ọ́ nìkan.
Ó ní iye ilé kéwú.
Ó ní iye ilé kéwú.
Àwọn almadariz almu'tamada.
Gbogbo àwọn tí kọ́ ni tí yé ni.
A ní àwọn authorized schools.
A ní àwọn ilé kéwú jẹ́ ló ń tẹ̀.
Àwọn almadaris almu'tamada wà. Àwọn almadaris gẹ́rùn mu'tamada wà.
Àwọn jẹ́mi náà máa bá bọ̀.
So tó sì já sí wípé ní gẹ́rù mu'tamada yìí lọ́dọ̀ ìjọba àbí lọ́dọ̀ kò tí ní kọ̀bù lọ́dọ̀ àwọn èèyàn ni. But àmọ́ àwọn èèyàn gan mọ̀ yìí pé ní àáfà lẹni tó nílé kéwù yẹn.
Bẹ́ẹ̀ ni àwọn èèyàn dá àmọ́ pé nǹkan ní ẹ̀wọ́ ló ń bà bọ̀. Àwọn tó ti débẹ̀ mọ̀ pé ìwọ tó ń bọ̀ yìí nǹkan ni ọ́.
Abánigẹ alẹ́mọ̀dárùsù mu'tamada ẹ̀ẹ́dẹ́yìn bá jáde nílé kéwù èèyàn tó pété àríkètè ẹ̀rọ yunifásitì ṣe é pé ní ilé kéwù yẹn.
Bẹ́ẹ̀ ni.
So ti ẹ wá wá dúró wọn lẹ́kọ̀ọ́.
Ẹ wá dúró wọn lẹ́kọ̀ọ́.
Ẹ wò lọ́yọ̀ọ́.
Ẹ wò lọ́yọ̀ọ́.
Ẹ wò lọ́ṣun.
Ẹ wò lọ́ṣun.
Ẹ wò nígbà.
Ẹ wò káàkiri.
Ẹ wò láwo. Ilé kéwù nù.
Ilé kéwù nù o.
Sábà bọ́ sí mọ́sálásí.
Káwá bọ́ sí mọ́sálásí.
Ẹ bá wo mọ́sálásí mi. Àwọn àjẹ́ àfa ń bẹ nínú mọ́sálásí mi.
Àwọn àjẹ́ àfa ń bẹ nínú mọ́sálásí mi.
Àwọn wòlíì tán bá wòlíì sí lọ́rùn.
Àmọ́ ẹ mọ̀ pé àmọ́ ṣe mọ Ọlọ́run.
Ọlọ́run.
Ẹni tó bá wù ní máa ń fún lọ́lá.
Ẹni tó bá wọ Ọlọ́run ní máa sáà.
Alibarika, because torí pé ní alibarika rí ìjàmbá pé kílẹ̀ olúwa rẹ̀ irinwó ní gbogbo iṣẹ́ àwọn ṣéèkì aládìẹ tí wọ́n sọ òun, èmi nǹkan mọ́, èmi ò lágbáyà tó bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni bàbá níbi owó Ọlọ́run lọ́lọ́run gbé sí ni.
Àwọn náà kọ́ mi lágbájá. Kọ́lọ́hún kó wá kó jẹ́ kí àníyàn àwọn àgbàlagbà
Kọ́lọ́run jẹ́ àníyàn táwọn àgbàlagbà nìní náà
tí wọ́n fi dá rábìtà kalẹ̀.
Tí wọ́n fi dá rábìtà kalẹ̀.
Torí pé ní àníyàn tán fi dá kalẹ̀,
Àníyàn tán fi gbélẹ̀,
òun náà ni tawhid sufufil muslimin.
Bẹ́ẹ̀ ni.
Àkọ́kọ́ nìyẹn.
Àkọ́kọ́ nù.
Báwo ni gbogbo sọ́fúsọ́fú mùsùlùmí, báwo la ṣe fẹ́ ṣe tawhid ẹ̀, tá a unify ẹ̀, ẹyọ kan,
tí ó jọ kan, tí ó jẹyọ kan, tí ò ní sèrí ń bẹ̀. Ẹyọ kan tí ó mọ̀ kanga.
Ẹlẹ́ẹ̀kejì, báwo ló fi já sí wípé ní ẹ̀tọ́ gbogbo mùsùlùmí nílẹ̀ Yorùbá, rábìtà yìí ni ó gbà lọ́wọ́ ìjọba fún àwọn mùsùlùmí?
Bẹ́ẹ̀ ni, gbogbo ibi tẹ́tọ̀ mùsùlùmí wà, bó láṣẹ gbà á tí ó dọ́dọ̀ mùsùlùmí.
Wọ́n máa pẹ́, ta ló lẹ́tọ̀ọ́ àti gba ẹ̀tọ́ mùsùlùmí lọ́wọ́ ìjọba? Ta ni?
Ta lẹ́tọ̀ọ́ àti gbẹ̀tọ́ mùsùlùmí lọ́wọ́ ìjọba?
Ẹ̀ sí pẹ̀lú mi. Bóyá ta ló lẹ́tọ̀ọ́?
Individual lè gbà.
Wọ́n ẹ́ Rabitatul A'immati wal Ulama League, ìgbìmọ̀.
Ìgbìmọ̀.
Kì í ṣe association. Association yàtọ̀ sí
Association lè gbà.
Society ó yàtọ̀ sí ìgbìmọ̀.
Bẹ́ẹ̀ ni.
League.
League ni o.
Rabitatul A'immati wal ìtumọ̀ sí pé ní ìgbìmọ̀ àwọn imams àti alfaz. Èèyàn lè jẹ́ alfaz kó má jẹ́ imam.
Bẹ́ẹ̀ ni, o lè jẹ́ àfọmọ́jẹ́ ìmáàmù.
Àmọ́ gbogbo ìmáàmù ní ó jẹ́ àfáà kó tó di ìmáàmù.
Náà làbá. Kó tó di ìmáàmù.
Ó ti já sí pé ní níbòmíì, exceptional case ni, ẹlòmíì ẹ̀sà àfáà ó sì jẹ́ ìmáàmù.
Ó sì jẹ́ ìmáàmù.
Àmọ́ irú wọn yẹn, àmọ́ tá a bá dà á lẹ̀ ká tún, mo kàn fẹ́ fi ṣàlàyé torí ẹlòmíì lè máa bèrè pé, ah, kí ló dé tó yẹ pé nínú àwọn àdáàfù rábítà ní pé ní láti lè jẹ́ mouthpiece sí mùsùlùmí lọ́dọ̀ ìjọba.
Lọ́dọ̀ ìjọba, tẹ́lómi ò mọ̀ wò bẹ́ẹ̀ tí ó sì mọ gbé wò nínú làákàyè rẹ̀.
Lẹ́kọ̀ọ́, for example,
Lẹ́kọ̀ọ́ yà yín,
58 local government la ní, 57.
57 local government ní Lagos State.
A ní division márùn.
A sì ní division márùn-ún.
Ní Kòròdú táwa yìí, a rí bí 800 central mosque.
Ní Kòròdú táwa yìí, A rí 800 central mosque àtàwọn tí wọ́n ti authorize.
800 central mosque yìí, under ìmáàmù wo náà wà?
Under ìmáàmù wo ni wọ́n wà?
Ṣé ìmáàmù, ṣé Kòròdú ní imam, divisional imam? Ṣé Kòròdú ní divisional imam?
Ìkòròdú ìjà ní divisional imam?
A ní ìmáàmù olóòrí bí.
Bàbá wa ìmáàmù olówó rí bí.
Ó ní divisional Gbogbo àwọn central mosque yìí tí wọ́n affiliate sí Kòròdú division, under ìmáàmù olóòrí bí náà wà.
Bẹ́ẹ̀ ni, gbogbo central mosque ló
Ẹ wá wo rátìbí, rátìbí, rátìbí.
Ẹ wo rátìbí.
Ẹ wá wo ilé ike, ilé ike.
Rátìbí. Ẹ wo ilé
Gbogbo ilé ike tó bá wà ní district kan àbí kan àbí kan, under division tó bá wà yẹn, automatically ó ti wà lọ́ndà division yẹn nìyẹn.
Ó ti wà ń bẹ̀nu ọ̀.
Kò síbi tí ìjọba lè fún ní nǹkan tó lè kárí tó tó bí Rabitatul A'immati wal Ulama.
Kò sí.
Nígbà tí Lagos State bá lè, tí ọgbà àwọn márùn tó bá lè fọwọ́sọ pé ní lọ́sẹ̀ kan o, àwọn Lagos State o, wọ́n lè bá 5 million mùsùlùmí sọ̀rọ̀.
Sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ náà lọ́yọ̀ọ́.
Bẹ́ẹ̀ náà ní Ọ̀ṣun.
Àwọn kan wà kóra wọn jáde, wọ́n wá sarajọ bíi mẹ́rin àbí márùn, wọ́n ní wọ́n wá sọra wọn lórúkọ kan, wọ́n láwọn ń gbẹnusọ fún mùsùlùmí. Àwọn wo náà ń jíṣẹ́ fún?
Tàná jíṣẹ́ fún? Tá dá wọn mọ̀?
No, àwa àwa ìlú la dá wọn mọ̀.
Abẹ́ta làwọn wà.
Àwọn ìjọ wọn dá wọn mọ̀.
Àwọn ìjọba dá wọn mọ̀.
Àwọn ìjọba mọ̀ wọ́n.
Wọ́n sì ń fi ó kọ
Gbogbo mùsùlùmí.
Mùsùlùmí.
Fi gbá tó fẹ́ gbà.
Gbà tó fẹ́ gbà.
Ṣé
Wọ́n bà wọ́n.
Àwa ó fi já sí pé ní àwọn iṣẹ́ tí àwọn bàbá wọn yẹn ṣe lánàá,
Iṣẹ́ táwọn bàbá yẹn ṣe.
Àwọn èèyàn dé, àwọn ọmọ kọ́mọ kan dé ní wọ́n fẹ́ bàjẹ́.
Àwọn ọmọkọ́mọ kan dé tán fẹ́ bà á jẹ́.
Ó ń láriwo tí gbogbo àwọn bàbá mùdírù ń pa
Òun láriwo tẹ́ gbogbo àwọn bàbá wa ṣáájú wa ní tí wọ́n ń pa káàkiri.
Gbogbo àwọn bàbá alẹ́ Yorùbá, bàbá wọ̀nyí jẹ, ẹ má jẹ́ kó gbé.
Bàbá alẹ́ Yorùbá. Ẹ má jẹ́ kí wàhálà yóò gbé.
So iṣẹ́ yìí, iṣẹ́ gbogbo wa ni.
Iṣẹ́ yìí wá rèé, iṣẹ́ gbogbo wa ni o.
Ìṣiṣẹ́ tẹnìkan, àwọn kan ó ti wá ṣe visit mi báyìí.
Àwọn kan tó wá visit bàbá.
Orí mi wú, wọn làwọn ti dá ẹgbẹ́ yẹn lẹ̀ for the past almost 15 or 20 years.
20 years.
Dairatul Muallimin Al-Musaqafin ní Bariga ni wọ́n wà.
Bẹ́ẹ̀ni.
Adabi wà nù wọn, Markazi wà nù wọn.
Allahu Akbar.
Ikhlas.
Bàbá tó dá alẹ́ náà ni wọ́n wà wájú yìí.
So ńgbà tá a fẹ́ ṣe mọ̀tàmọ́r tá a ṣe ní last week ní Èkó tí rọ́bìtà fẹ́ ṣe
Lẹ́kọ̀ọ́.
Gbogbo àwọn tí wọ́n wá fún visit pátá níbí báyìí tí wọ́n introduce ní a fún ní invitation tí gbogbo wọn wá.
Tí ogun wọn wá, Allahu Akbar.
Èmi lẹ́yìn ẹ̀yin nìkan mi mọ̀ ipe ní kódà Sheikh Ibrahim gan náà sọ.
Allahu Akbar.
Ṣẹ́gẹ́ ni wọ́n torí pé ní iṣẹ́ Islam, wọ́n ní àbá ní Sheikh Alam ní iṣẹ́ kájọ́ kan làwa ń ṣe, ọ̀rọ̀ kájọ́ kan làwa ń sọ, àwọn kan ló ń yà wá lọ́tọ̀ọ̀tọ̀ kájọ́. Ẹ dákun torí Ọlọ́run, kí ni ibo ni a tún lè fẹ́ ti ríjọ kan táwa àfáà Kùránì wa ò yàtọ̀, àdìsí wa ò yàtọ̀, kíbùlà wa ò yàtọ̀, ànábì wa ò yàtọ̀?
Yàtọ̀. Ọ̀kadà ni.
Ṣé pé ohun tí lágbájá ń lò, ohun tí làmọ́dó
Ohun tí kìíní wọ́n náà tún mú tiẹ̀ wá tó wọ́ lò.
Ní mi mọ ibi tí mo ìmọ̀lú kan tá a lọ tẹ́ni àwọn ìpínlẹ̀ nílùú àwọn òkè ní Ondo State.
L'Ondo State.
Zone mẹ́rin ni wọ́n ní.
Zone mẹ́rin náà ní.
Lógùn State, zone mẹ́rin ni wọ́n ní.
Zone mẹ́rin l'Ógùn State.
Ṣàpé lógùn State, wọ́n ní Yewa, wọ́n ní Rẹ́mọ, wọ́n ní Jẹ̀bú, wọ́n lẹ́gbàá, zone mẹ́rin ni. Lóńdó, wọ́n ní Kàrẹ́, wọ́n lákùrẹ́, wọ́n ní Ọ̀wọ̀, wọ́n wá ní Oǹdó.
Wọ́n ní Ondo.
Wọ́n wá ní Oǹdó, ní Oǹdó, èdè tó wá ń sọ ní Oǹdó lásán, 76 ni.
Èdè tó ń sọ lóòdó lásán. 76.
Ní zone.
Ní zone Oǹdó.
Kìí ṣe gbogbo Oǹdó o.
Nínú mẹ́rin yẹn, ọ̀kan nínú ẹ̀ ló ní 76.
So ẹ wá ṣe, ẹ dákun, ìyẹn ò sì sọ wọ́n di pé kí wọ́n má ṣọ̀kan.
Wọ́n sì tún ṣọ̀kan wọn náà.
Lóhùn bá ṣọ̀kan, yóò máa jẹ gbogbo wọn.
Bẹ́ẹ̀ ni.
Kò sóore mi pé ká má ṣọ̀kan. Láfi àchífù tàbí àchífù àti ẹ̀mọ́ mójú kúrò fúnra wa.
Ee, a mọ̀ mójú kúrò.
Gbogbo owó òsì ilé wa ń wájú tán.
Gbogbo olè wá wájú o.
Ẹnìkan láàlá tàrí síwájú, àmọ́ ìta bá ta síwájú yẹn, wọ́n gbọ́ á nígbàgbọ́ nù rẹ̀.
A nígbàgbọ́ nú ẹ̀.
Torí pé ní
Allahu Akbar.
àwọn ànábì Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó máa ń ṣe, àwọn tó ń bẹ lẹ́yìn ẹni tí nǹkan bá yé nígbà míì, àwọn tó ń bẹ lẹ́yìn rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ni ò ní yé wọn, kí ló tún ṣe gbogbo
Kí ló tún ṣe léyìí sí?
Òun ló mọ̀ àròfin, ah, ẹ̀rẹ́ àwọn tó ń torí ẹ̀ jìyà.
Ẹ̀wà yóò wá máa dùn pé ẹwà àwọn tí mo torí ẹ̀ jìyà.
Tó bá tí wọ́n bá yẹn náà pé wàhálà ò ní pọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ayé wa bí tí olórí ń lọ náà ní fa wàhálà.
Ayé wa bí tó lórí lọ náà ní wàhálà.
Láti sọ pé ó nìkan ní.
Tóun nìkan ni.
Kí ni ẹ ọjọ́ sì ń lọ.
Allahu Akbar.
Àwọn èèyàn wá ń kéwú, wọ́n parí ẹ̀.
Wọ́n parí ẹ̀.
Wọn ò fẹ́ rí nǹkan fẹ́ fi ṣe.
Ó wá kú tá fi ṣe.
Bẹ́ẹ̀ dẹ̀kẹ̀ ni Ọlọ́run ò ṣe bẹ́ẹ̀ o.
Ọlọ́run ò sì ṣe bẹ́ẹ̀, kò tó bẹ́ẹ̀.
Kéwú la pè fà.
Kéwú mọ̀ la pé.
Ó dàbí ẹ̀ bá kà yìí tó bá tí ò bá rí fi ṣe, kì í ṣe bíi ti kéwú.
Kìí ṣe bí ti kéwú.
Because torí pé ní ti ń bẹ nínú kéwú pọ̀ kọjá.
Ní tí ń bẹnu kéwú pọ̀ gan.
Creativity.
Bẹ́ẹ̀ ni.
Èèyàn gbọ́dọ̀ wà creative.
O gbọ́dọ̀ lè wọ́n fúnra ẹ náà gbọ́dọ̀ lè dánú rò pé jẹ́ ń gbé nǹkan báyìí jáde, kó sì gbé jáde.
Yóò sì lọ.
Èè, yóò sì lọ.
Yóò wá dowó fún yàn.
Yóò sì dowó fún ọ. Kọ́ba níbo tí mo ti mú tó jẹ wa làákà ìlú tọ́jú ẹ̀ sí.
Sheikh Muideen ni àwọn lè jẹ́rìí sí i.
Bàbá wa lájẹ́ lè jẹ́rìí sí.
Nígbà yẹn lọ́hùn, bó ṣe rí ni wọ́n sọ yẹn o, fìlà kíkà.
Bẹ́ẹ̀ ni bàbá òkú irọ́.
Wàláì. Torí mo débi ilẹ̀ ìyá ti délẹ̀ yìí ti pẹ́ díẹ̀.
Tàbá dé ọbẹ̀ wá sí ibi tí wọ́n mọ̀ sọ ní bóyá wọ́n wá pín program fún àwọn aláàfáà.
Wọ́n pè program fún aláfà.
Tàbá lọ síbi ìkómọ, Òbí tó bímọ, bàbá tó bímọ gan, gbogbo òun gan náà orí olórí Ọlọ́run ló fi ṣe súná.
Bẹ́ẹ̀ ni. Ló fi ṣe súná.
Àbá bíi mẹ́jọ àwọn pàdé ńbẹ̀.
Wọ́n wá pàdé ń bẹ̀.
Wọ́n ní àbá yìí
Wọ́n ṣàdúrà bẹ̀rẹ̀.
Wọ́n ṣe kíní kan
Owó tí ó gbẹ́mi lé táwọn
Àmọ́ ní kò láàrin Ìkòròdú wa bíbá yìí, àwọn àṣọ títọ́ ẹ̀ pé Ògìjọ ẹ̀ pé ọ̀tọ̀ tún ní ìlú.
Ọ̀tọ̀ tún lóògìjó.
Kìí ṣe
Àgbáyé mi tún nù.
Ipe ní ìtàn wá gbé fún mi lọ́dún náà lọ́hùn ní ipe ní kí n béèrè.
Bàbá ní wọ́n gbé fáwọn ọlọ́jọ́ ìbí káwọn béèrè.
Pé ṣé bàbá ọlọ́mọ ti fárun ọmọ?
Ṣé bàbá ọlọ́mọ ti fárun?
Àbí ò fárun?
Àbí ò fárun?
Ṣé ọlọ́mọ ń kírun àbí ò kírun?
Ṣé ọlọ́mọ ń Ká tó lọ gbọ́ ó túbọ̀ yẹn bá béèrè àwọn tó yẹ ká béèrè náà. Àwọn MC
Mo wá wò wípé ní lọ́dún náà bẹ́ẹ̀ mi ṣe rí mo fi ń sọ.
Bàbá ní bẹ́ẹ̀ bí àwọn ṣe rí lọ́dún náà.
Láàrin mi pẹ̀lú because èmi máa ń wọ́n máa ń bá ẹ̀ pé gbogbo Ọlọ́run rí bákan.
A lè rí bákan náà.
Mo ń ro tẹlómi má tèmi o.
Bàbá láwọn ro tẹlómi
Sheikh Muideen lè jẹ́rìí. Wọ́n máa ń ro tiẹ̀ àwọn ọ̀pọ̀ èèyàn mọ́. Mo ní aṣọ kan bọ̀ pẹ̀lú àwọn àfáà tán kọ́ máa ń kéwù tán ṣe kùránì kùránì. Àwọn tí wọ́n ń dáná sí kalẹ̀ yìí wọn ò ní rẹ̀yàn ṣe kùránì fún ọmọ ṣe kùránì fún wọn. Mo ti sọ ti ṣe 25 years, 30 years. Àwọn eléyìí ò ní wọn ṣé wọ́n wá ṣe kùránì tẹ́ ẹ bá tètè wà creative kẹ́ ẹ lè mọ ọ̀nà tẹ́ ẹ gbé gbà bóyá ẹ fẹ́ update ní ẹ fẹ́ upgrade ní tí ó fi yàtọ̀ sí pé tọ́làjú bá ń bọ̀ wá wọ́n ti bá yín wájú.
Wọ́n ti bá yín wájú.
Nígbà yẹn lọ́hùn pé àfa yẹn gbogbo nǹkan ló tiẹ̀ mọ́ ń títí ẹ̀.
Gbogbo nǹkan ọ̀làjú ló máa ń tí mọ gbogbo tiẹ̀.
Mo wá sọ pé ah nítorí Ọlọ́run ẹ̀yin àfa ẹ tún wá fẹ́ gbé program fún mi ẹ tún ní kí n máa béèrè pé ní inú wa bí mi ẹ dákun ìmáàmù ni ẹni tíyàwó rẹ̀ bímọ tí ó bá fáwọn ọmọ òun ló mọ problem tiẹ̀ nìyẹn.
Òun ló mọ problem tiẹ̀ nìyẹn o.
Ẹni máa bẹ̀rẹ̀ kó sọ́sọ́ igi tí ó bá sọ igi sáìsẹ̀ wá sọ nísìnyí.
Ẹ ẹ sọ ni. Ẹ ti wá jókòó. Program ti lọ tán.
Mo wá sọ̀rọ̀ kan jọ́nà lọ́hùn-ún ní jọ́nà wọ́n bá túnú àwọn archive mi màá rí lecture kò ju bí 15 minutes lọ. Mo wá sọ pé ní àánú àwọn àfáàní ń ṣe mí. Mo ní kí ló dé tá a sọ fáwọn èèyàn yìí pé ní we are àwa gẹ́gẹ́ fúnra wa professionals ni wa.
Kí ló dé tí àjọ yàwó èèyàn?
A kì í ṣe amateurs.
Bẹ́ẹ̀ ni.
Amateurs òun làwọn tí wọ́n bá ṣe nǹkan tí wọ́n ò ní ṣe dáadáa.
Àwọn làwọn tó gbé bá ṣe ó mọ̀ retí ẹni tí ó wà bá wọn tún ṣe.
Owó kówó náà ni wọ́n sì máa fi lọ̀ wọ́n.
Owó kówó náà ni wọ́n sì máa fi lọ̀ wọ́n, àwọn ló sì máa gbà á.
Àwọn kápẹ́ńtà tí ò mọ̀ ṣẹ́ nínú gbìyànjú káàkiri sẹ́wọ̀n ẹgbẹ́ ẹ sáré bá nǹkan ẹ fún ní 500 naira, ẹ fún 200 naira. Àmọ́ professional
Professional
kò ó mọṣẹ́ dáadáa, ó sì mọ tó fẹ́ ṣe.
ó mọṣẹ́ Ó sì mọ tó fẹ́ ṣe.
Tẹ bá wá pé aṣọ fún mi dáa ní tẹ́ ní kí n ṣe yìí màá gba 2 million o.
Nítorí kí fẹ́ ṣe Ìbàdàn ẹ̀yọ́ àwọn òpè kí ló fẹ́ bá ṣe?
Àti ló fẹ́ ṣe àná ọmọ tó ń fẹ́ ṣe ni.
Mo èmi mọ tí mo fẹ́ ṣe.
Mo ṣe dá lójú ni. Àní professional, àwọn professional nu footballer ṣé wọ́n máa ń gba 90 minutes ni?
Sọ́ngbà 90 minutes ni wọ́n gbà o.
Tí ọ̀rọ̀ bá dàrú tán wọ́n á pè wọ́n yá wá correct ẹ̀ sí wọ́n sì gbowó ju àwọn tẹ́tí ń làágùn láti bẹ̀rẹ̀ lọ.
Tẹ́tí làágùn láti bẹ̀rẹ̀.
Wọ́n ní kí ló tẹ̀yìn àfáà tó dá sí pé ní ẹ jẹ́ fáwọn èèyàn pé ní ẹ̀yin náà professional ni. Tí bùkátà bá dé bá yín
Tẹ́yọjá máa pé eléyìí àtò
níjọ́ náà lọ́hùn-ún mo ní èèyàn mélòó náà àfàtúwọ̀n káyọ̀ ló lè gba flat two bedroom flat tí ó mọ̀ san 250,000.
250,000 níjọ́ náà lọ́hùn táwọn tí bàbá ń sọ̀rọ̀ yìí.
Mo ní àwọn tí èsì sáfà wọ́n sì mo ní ẹ jẹ́ àmọ́ ìpè ẹ mọ̀ ìpè ní kankan ló wrong sá.
Nǹkan kan ní o.
Mo kú òun bẹ́ẹ̀ wọ́n sì péjọ wọ́n ṣe meeting lórí mi.
Wọ́n sì ṣe mítìnì. Bẹ́ẹ̀ ni.
Ṣé tó bá wá sóde à ń pè sọ̀rọ̀ ni àti ẹ̀ ní fi microphone sọ̀rọ̀ rẹ̀.
A ní pé sọ̀rọ̀ mọ́. Ń bú wa.
Àṣé Ọlọ́run wá ń wòran báyìí.
Sáwa làwa mọ̀ ṣe. Ọlọ́run wá ń wòran.
Èmi ò sì mọ̀.
Allahu Akbar.
Ọdún tó tẹ̀lé lọ́nà míì sí fún mi mo kàn jákò because torí pé mo ti dó lẹ́gbàá yẹn mo ti rí pé wọ́n ti ń waste àsìkò mi jù.
Bẹ́ẹ̀ ni wọ́n kàn bá lásìkò lólòkulò.
Wọ́n á pè mí sí wá sí màá dé bá wọn kàn máa dá mi lọ ẹ ṣe sùúrù ẹ dákun ẹ ṣe sùúrù ẹ dákun ẹ ṣe sùúrù o.
Ẹ ṣe sùúrù o.
Tó bá ṣe ẹ dákun ẹ má jẹ́ ó pẹ́ àwọn èèyàn ń kánjú.
Gbàtẹ́ ní gbọ́ kí lẹ pè wá.
A tún débò míì a tún débò míì a tún a bá ṣe gbogbo bá ṣe gbẹ tán wọ́n bá fẹ́ máa lọ ẹ dákun ẹ dákun wọn ní á fún yín wọ́n wá páàkì apẹ̀rẹ̀ díẹ̀ báyìí wọ́n fi ọsàn wọ́n fi Wọ́n fi Ọ̀gẹ̀dẹ̀, wọ́n á fi envelope bíi 500, 1,000, wọ́n á fi sí ẹ̀rá pé má bínú, ẹlòmíì ò tún fi ìwé àsálátù rẹ̀ sí.
Ọ̀gẹ̀dẹ̀.
Ẹni bọ̀ tí ó bá pè mí fún wàásì, kó gba fọ́ọ̀mù.
Ẹni tó bá wá pé bàbá fún wàsí, Ó gba fọ́ọ̀mù.
Ètò mo wá fi sínú fọ́ọ̀mù yẹn, mo wá fi mọ ẹni tó serious àtẹni tó serious.
Àtẹni tí ò serious.
Tá a fi máa ga lójú kìí báyìí.
Àìfi ó ga.
Nígbà tó wá yá, wá di pé àìfi wà lójú méjì.
Àìfi ò ní ju méjì lọ.
Iye mẹ́ta mẹ́rin gan, wọ́n tún wá wò pé ní báyìí báyìí, mo fẹ́ mọ tí mo fẹ́ lọ lè ṣe. Gbogbo àwọn kinní wọ̀nyí,
Gbogbo àwọn kinní wọ̀nyí,
àti ìdàgbà débẹ̀, ó yẹ ká dàgbà débẹ̀ o.
Ó yẹ ká dàgbà débẹ̀ o.
So ìyẹn ọ̀kan.
Ọ̀kan nù.
Ẹlẹ́ẹ̀kejì.
Request bàbá wa Adiki.
Wọ́n ń pè ní cyberbullying.
Bẹ́ẹ̀ ni, wọ́n ń pè ní cyberbullying. Bẹ́ẹ̀ ni.
Nínú àwọn fíkíù mu'asir,
Náà.
àwọn fíkíù jurisprudence ìgbàlódé.
Níbi àwọn ìdájọ́ ìgbàlódé.
Fíkíù ìgbàlódé, àgbọ́yé ìgbàlódé.
Àgbọ́yé ìgbàlódé.
Tanamur ni wọ́n ń pè ní bullying.
Bẹ́ẹ̀ ni.
Atanamur al-elektroni, atanamur al-elektroni, cyber electronic bullying, cyber bullying. Gbogbo ń tẹ́ rí wọ́n náà wọ́n náà tán ṣe lóṣù sábà.
Gbogbo wọn àwọn alátẹ́rí tán ṣe yẹn, Bullying ni wọ́n ń pè é, ìbanilókọjẹ́.
Bullying ni wọ́n ń pè. Iṣẹ́ láti wá dènà, láti wá kọ́ dí kinní yẹn, ọwọ́ èmi àtẹ̀yìn ló wà.
Láti lè wá dẹ́kun rẹ̀, ọwọ́ gbogbo wa ló wà.
Kì í sọwọ́
Kì í sọwọ́ mufti nìkan. Péjì mufti ni mufti lè ti act. Títí ẹ náà, ìwọ náà act ń bẹ̀ kó ṣe dáadáa bẹ̀.
Rárá, rárá, wọ́n ní ilé láti kẹsàn-án ròde.
Ilé láti kẹsàn-án ròde.
A ní di workshop tó pọ̀ gan.
A máa nídìí àyè láti
Ká jáde warshat al-amal, workshop náà pè ní warshat al-amal, workshop.
Ibi tá ti mọ kẹsàn-án ròde, tá ti mọ ṣiṣẹ́.
Àbí ní táwọn pè ní workshop.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n fẹ́ lọ sí workshop yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́fẹ́ lọ lè tó gbó nǹkan papọ̀.
Ó fẹ́ lọ tó pọ̀, ibi tó ti mọ gbé jáde.
Gbogbo bẹ́ẹ̀ ni gbogbo àwọn ìmọ̀ọ́mọ̀ àfáà náà ní di warsha.
Àwọn àfáà náà nídìí ẹ̀.
Of 95% tí àáfàá ní o máa tó ń pè ní public speak ethics, àdáàbò.
Bó o la ti bá àwùjọ, ọ̀rọ̀ àwùjọ àti ọ̀rọ̀ nulẹ̀.
Kò mọ̀ ń pa ẹ̀.
Ẹlòmí ò mọ̀ ń pa rẹ̀. Ọ̀rọ̀ ilé náà, ìta náà ni ó ti sọ, ìdí ó sọ ń ta. Allahu Akbar.
Kò dé dá tó.
Kò sì dáa tó, àmọ́ mọ̀ èyí tó yẹ ká sọ ń ta.
Tó bá ti lè ra Data ₦100 báyìí, yóò tanná síra rẹ̀ lójú ni.
Dátà múrí 5 yóò wá taná sí rẹ̀ lójú.
Ẹ ṣe àdá. Kí ló fẹ́ achieve?
Kí ló fẹ́ gbà bẹ́ẹ̀? Wọ́n mọ̀ lóòótọ́, ọmọ rẹ̀ ó sì ṣépè lọ́la.
Wọ́n tó fẹ́ fèsì, wọ́n ní láti rehearse tó fẹ́ sọ.
Ẹ̀yin tó fẹ́ sọ ìwọ gan mọ́.
Wàá wo àbọ̀ àdì ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo àwọn angles ọ̀rọ̀ yẹn.
Gbogbo àwọn oge ó mọ bó ti ṣe é.
Báwo lọ sí fẹ́ fèsì ẹ̀?
Báwo ló ti fẹ́ fèsì ẹ̀ sẹ́ni tó fẹ́ sọ yìí só yí ọ̀wọ́ náà tó?
Tó lè defend ẹ̀. No. Gbogbo kí ni yẹn, ẹ̀dọ́ kí ni yẹn, because ọ̀pọ̀ nígbà tí yẹn ló ń ṣe 200 sermons lórí mímbàrí, 200 sermons.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, sámọ̀ 200, ó bá àwọn èèyàn sọ̀rọ̀ 200.
Which means jimá tí ń bẹ láàrin ọdún kan.
Jímọ̀ tí ń bẹ ní àárín ọdún kan.
52 weeks.
52 weeks.
Àbí ẹ̀kọ́?
Bẹ́ẹ̀ ni.
Ó túmọ̀ sí pé ní ọdún 4.
Ó ti lọ ọdún 4, ó ti fi.
Kí ni percentage bullying sermon tó wà nínú ẹ̀?
Bẹ́ẹ̀ ni, èwo ló fi fa àwọn èèyàn lásọ ya mẹ́?
Sermon ọdún ọ̀sẹ̀ yìí.
Tọ̀sẹ̀ yìí.
Ó ta bẹ́ẹ̀ nìkan ni.
Ó ta bẹ́ẹ̀ nìkan.
Sermon ọ̀sẹ̀ tí ń bọ̀ wá.
Tèyí tí ń bọ̀ wá.
Ó ta mẹ́lẹ̀ yìí ni.
Ó fi gẹ́ nìkan lórí, eléyìí ó fi yẹ nìkan nítan.
Ṣé sermon nìyẹn?
So fi wá báyọ̀ sọ̀rọ̀ nù.
Bullying ni.
Bẹ́ẹ̀ ni, wọ́n bá wọn ló kọjẹ́ nù, ìbanilókọjẹ́ nìyẹn.
Àlejò àti ṣe workshop àní kéèyàn má bọ́ sórí social media.
Àní o má bọ́ sórí social media.
Ẹ̀kọ́ tó fẹ́ Treat topic.
Àmọ́ ṣiṣẹ́ Máa treat personality.
Má treat personality. Ṣe sermon.
Báwọn èèyàn sọ̀rọ̀ ń tọ́lọ̀ ń wí ni.
Kí ló torí pé àwọn èèyàn ò fẹ́ máa kà ló fa gbogbo rádaràdà yìí o.
Bẹ́ẹ̀ ni o.
Tó rọrùn ju bẹ́ẹ̀ ni ẹ sáà kó gbogbo ẹ̀jọ́ ẹ̀dá lé wọn láyà.
Ẹ̀dá lù wọ́n láyà.
Àwọn àti Ọlọ́run ó béèrè lọ́wọ́
Àwọn Ọlọ́run bí wá o.
Gbogbo àwọn táwọn wà lórí social media, ẹ jẹ́ ká máa mú topic kan.
Ẹ jẹ́ ká máa mú topic kan.
Ká wá treat ẹ̀, ká wá relate ẹ̀ locally àti international.
Ká relate ẹ̀ Bẹ́ẹ̀ ni. Internationally.
Ká relate ẹ̀ tó yẹ pé ẹni tí ò sí níbi táwa tó bá ń gbọ́ yóò wúlò fún un.
Yóò wúlò fún un.
Ọ̀pọ̀lọpọ̀ sermon lẹ́lòmíì ń gbọ́, kódà ọmọ rẹ̀ tó bí gan kò wúlò fún.
Kò wúlò fún ọmọ rẹ̀ gan bèlè ta sí ìlú. Ọmọ tó mọ̀ pé daddy gbọ́lẹ̀ wá dàbá yìí.
Sheikh Muhyiddin, so ẹ̀yin náà iṣẹ́ wà lọ́wọ́ yín.
Iṣẹ́ wà lọ́wọ́ ẹ̀yin náà o.
Ìmáàmù àgbà lẹ́yìn náà.
Ìmáàmù àgbà lẹ́yìn náà.
Tẹ̀sí láwọn jàmáà lẹ́yìn.
Tẹ̀sí láwọn jàmáà lẹ́yìn.
Àwọn bàbá mufti.
Bàbá wa mufti.
Ẹ dákun torí Ọlọ́run.
Torí Ọlọ́run.
Iṣẹ́ àwa pẹ̀lú yín làjọ ń ṣiṣẹ́.
Wọn lájọ ṣe ni o.
Àwa Ọlọ́run ó béèrè lọ́wọ́ rẹ o.
Bẹ́ẹ̀ ni o.
Àwọn Ọlọ́run ó béèrè lọ́wọ́ rẹ o. Ọlọ́run kó wọlé àti tóbi ẹ̀. Inú mi dùn púpọ̀ fún.
Bàbá nínú àwọn dùn púpọ̀.
Yàrá yìí, inú mi dùn yìí mọ́ bínú mi ṣe dùn.
Bàbá ní àwọn ọmọ bínú àwọn ṣe dùn tó.
Ẹ ṣáà gbà mí bẹ́ẹ̀ ṣe.
Bàbá ní ká gbà wọn bí Bí a ti bá bàbá.
Ẹ gbà mí bẹ́ẹ̀ ṣe bá mi. Ọlọ́run jẹ́ ọjọ́ lásùn pẹ́pẹ́pẹ́.
Ọlọ́run jẹ́ àjọ lásì pẹ́pẹ́.
Alhamdulillah.
Alhamdulillah.
Tí a bá ti rí torí àwọn ṣẹ́tà tí máa wáyé lóríṣiríṣi.
Yóò máa wáyé o.
Ìwọ́n torí pé ní ẹni tí èsà àfà ní jẹ́ńjẹ́ àfà.
Ẹni tí èsà àfà ní jẹ́ńjẹ́ àfà. Ó pọ̀.
Nígbà tó bá fẹ́ fún mùsùlùmí ní nǹkan, ẹni tí wọ́n á pín nǹkan fún mùsùlùmí, àfìwékéwú ni.
Àfìwé kéwú ni.
Retired. Ẹ má dákọ̀ ẹnìkan.
Sẹ́mọ̀ yìí pé ní eléyìí èsì búlì àkíkà là ń sọ.
Bẹ́ẹ̀ ni, òdodo rèé.
Kò í ṣèmi nìkan mú mọ́.
Bẹ́ẹ̀ ni.
Ṣó wá yẹ kó rí bẹ́ẹ̀?
Sọ yóò rí bẹ́ẹ̀.
Ẹ wá dúró wàhálà tẹ́ ń ṣe nídìí mímọ̀.
Ẹ wá dúró wàhálà nídìí mímọ̀.
Kéèyàn má wàá lẹ́tọ̀ọ́ sí. Ẹnu àwọn àdánwò ta tó wá kó ni pé ní àwọn olórí wa tá a fi so lórí ganú ẹ̀sìn, ẹlòmíì ò wà sincere.
Bẹ́ẹ̀ ni, ẹlòmíì ò lódodo, kò lóòótọ́.
Ọ̀tọ̀ lẹ́ni tí ó máa ṣiṣẹ́. Tí jíjẹ rẹ̀ bá wá dé, ọ̀tọ̀ lẹ́ni tí ó jẹ.
Tí jíjẹ bá dé, Ọ̀tọ̀ lẹni tí ó jẹ́.
Àwọn tán fi ilẹ̀ fún wa lánàá, wọn ò ṣe bẹ́ẹ̀.
Wọn ò ṣe bẹ́ẹ̀ o.
Wọn ò ṣe bẹ́ẹ̀.
Àwọn tàná ò ṣe bẹ́ẹ̀ o.
Wọn ò ṣe bẹ́ẹ̀.
Wọn ò ṣe bẹ́ẹ̀.
So ẹ dákun tó lọ lọ. So iṣẹ́ náà wà ní.
Iṣẹ́ náà àjọṣe papọ̀ ni o.
Iṣẹ́ náà wà ní.
Ó wà lọ́wọ́ everybody. Ìwọ náà ṣe tàdúgbò rẹ kó dáa.
Tá a bá ti tó ká kó a bá ti ṣe kínní, a sanitize ìlú.
Ìlú.
Mùsùlùmí lẹni tí ọmọ ya rẹ̀ man salima akhahu min lisanihi.
Ìwọ tó lè gba nílẹ̀ tán lè là lọ́wọ́ rẹ, tán lè lànú wà rẹ.
Ọkàn rí yàn kọkàn búyàn pé ní àwọn kankan tí ìbàdí pé ní Ọlọ́run máa ń fojú fò tàbí lẹ́kọ̀ọ́ yìí tẹ́ máa ń dráìvù mọ́tò.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run máa ń fojú fò rẹ̀.
Bí yẹn bá ti wà ń di steering.
Kò síbẹ̀ tí
Láwà ní ìyẹn máa ń gbàgbé ẹ̀ pórí ló wà.
Ayé àti kí ẹ máa ṣe wá sí.
Ẹ mọ̀ pé ìdí sí àrìn Ọlọ́run nìkan lẹ́kọ̀ọ́ yìí o.
Bẹ́ẹ̀ni, lẹ́kọ̀ọ́ yìí o.
Àṣọ l'Àbújá.
Má kó bá mi lọ kú síbòmíì.
Subhana rabbika.
Rabbil izzati amma yasifun. Wassalamu ala mursalin. Walhamdulillahi rabbil alamin.